Bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó àbá wọ́kọ̀ mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ lọ? Ṣé wà lọ́kọ ní àbẹ́bí lọ́kọ? Ṣé wọ́n máa gùn mí gàràgàrà nínú ilé mi ni? Kí ló ṣẹ́ náà?
Mo rí rè oríṣiríṣi. Jọ torí Ọlọ́run, ṣé wọ́n jẹ́ Jonathan àbọ̀básanjọ́ tó ń ṣe bí wèrè?
Ẹ̀ẹ́, mi kì í ṣe Jonathan, mi dẹ̀ kì í ṣe Ọbásanjọ́ àbí ẹbí ẹ̀kọ́. Ó yẹ kó lọ fáwọn ẹ̀kọ́, ó ṣe irú ọ̀dọ̀ mi ló yẹ kó wà. Ìwọ obìnrin, ìwọ obìnrin tó fi ń ṣépè fún obìnrin yìí. Ṣóbìnrin ni wọ́n yàbí sùn wọn ná? Irú obìnrin òṣìwò ni wọ́n, irú èṣù wo ló ń gbénu ẹ̀ ná?
Èṣù ló ń gbẹ́nu mi.
Ẹ̀ẹ́, èṣù ló ń gbénu ẹ̀, èṣù tó dẹ̀ ń gbénu ẹ̀ yẹn máa bẹ ẹ̀gbọ̀n kúrò. Kí ni?
Rọ́pò mi, kí ló tó ń gbá mi? Jọ torí Ọlọ́run, ṣe fẹ́ bá ayé mi jẹ́ ni ọmọ iye owó tí mo fi ra cream sára mi ni.
Mo ti.
Jẹ́ kó rí ẹ pé o.
Ibo ló ti ń rí owó tó fi ń rà?
Ìgbọ́ràn òrìlé ti ṣàlà.
Ẹ̀ẹ̀yàn máa ṣá náà gbẹ̀kẹ́ máa ń dẹmọ kẹ́ tó wọlé, tẹ́ bá ti wọlé tán, òṣì lẹ máa ń ṣe, òṣì ẹ lọ́dọ̀ lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe yìí. Ó ní bẹ́ẹ̀ kí n tó fẹ́ tó bá bẹ̀ kó bó ṣe rí ní kí n tó fẹ́ ni mi ìyẹn bá gbèrú ẹ̀ sílẹ̀ àtìyàwó, because ó ń ṣerú ẹ̀ ló yẹ kí n fẹ́ sínú ilé, kò ń ṣerú ẹ̀ rárá pẹ̀lú bí mo tún ṣe fẹ́ kí n tó bá rí tò, kò ń ṣerú ẹ̀ ló yẹ kí n gbé sínú ilé àtìyàwó. Èmi náà máa sọ fẹ́ pé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn nínú ilé yìí. Tó bá yìí jẹ́ pé mi ṣì ní ọkọ nínú ilé yìí tó dẹ̀ ṣì ń gbé under my roof, mi ní ẹ̀ bá gbàdúrà ẹ̀fẹ̀ láyé láyé láyé, kò ní possible fẹ́mi àti ẹ, ṣó ti gbọ́? Ìyàwó nípa ń gbé.
Oríṣiríṣi. Àwọn èèyàn oríṣiríṣi ló wà, oríṣiríṣi wèrè ló wà, wèrè tútù wà, wèrè gbígbẹ wà.
Ìyẹn èmi rọ́kọ̀ mi ni mo dúró síwájú ẹ̀ tó sọ oríṣiríṣi fún yìí àbí.
Fíìmù yìí máa dùn kẹ́.
Yìí ẹ̀fọ́ mo ń bẹ́ sọ̀rọ̀ ń wo fíìmù, you are stupid.
Hey! Rọ́kọ̀ mi! Ṣé mo kọ́ ń bá mi fa wèrè?
Orí ẹ ti dàrú.
Rọ́kọ̀ mi! Máa wọ́ ọ̀ mi ò ní gbà fún mi lé.
You are. Èmi ò ní nà ẹ, èmi ò ṣọkọ tó máa ń nu obìnrin, mi ní nà ẹ.
Rọ́kọ̀ mi! Wàá pa mí ní sẹ́! Wọ́n èmi máa lù ẹ́ tó bá nà mí.
Nǹkan tí màá. Ẹ gbà.
Èmi máa lù ẹ́. Wọ́n tún máa sọ fẹ́ pé má máa ṣe bí wèrè pẹ̀lú mi nílé. Mi ì ní gbà fún ẹ.
Obìnrin yìí ẹ ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ.
Yọ ọ́ kó sí kó tó lè ṣe. Ó lọ sí. Ó sí kó tó lè ṣe. Tó bá tìbí mọ́ mi lójú, èmi ni máa fọ́ tìbí yìí. Èmi ni máa fọ́. Olùsí játijàti. Mo wọ́ sí ìlú ọ̀pá tí ó pa tìbí mọ́ mi lójú. Èmi àti ẹni lẹ́yìn. Wọ́n wàá gbà. Hey! Wọ́n ti yà wòlé. Oríṣiríṣi. Bàbá yìí ti mú gbọ́, ó ti farẹ́ fún àbí. Wọ́n mi ò lè rí gbà. Wọ́n rọ́pò mi wẹ́rẹ́.
You can find your take this. Mm-hmm. Oh, baby, I love you.
Yeah, ò ní pa mí. I love you too, darling.
Ìfẹ́ mi, ayọ̀ mi,
Ìdùnnú mi.
gbogbo nǹkan tí mo fẹ́ jẹ́ láyé mi.
Ẹ̀mí tí mo fi ń mí.
Baby, I swear to God Almighty, you are my everything. As in, mi mọ báwo ni ọba ṣe jẹ́ tí mi bá pàdé ẹ. Baby, you see, I love you. Mo love ẹ débi pé tí wọ́n bá ní kí n máa fún, as in kí n ṣe definition love, mo máa ṣe sọkúsọ. Yeah, because mi mọ nǹkan kan mi téèyàn máa ń pè ju ìfẹ́ lọ mọ́ báyìí. You see, mo wá wo ayé títí mo rí pé when we're talking about love, love máa ń di àwọn kankan mú. Do you know ìyàtọ̀ wà láàárín ẹwà àti ẹwà?
Ẹwà àti ẹwà.
Yeah.
Beauty and beauty.
Okay, I will tell you now. Ẹwà ní àwọn èèyàn máa ń jẹ tó máa ń sọ pé téèyàn bá jẹ, èèyàn máa ga, èèyàn máa pretty, èèyàn máa handsome, èèyàn máa fine. No, ìyẹn kọ́ lẹ́yìn mò ń sọ. But tán ẹwà ni wọ́n máa ń sọ wípé téèyàn bá ní, tóbìnrin bá ní, gbogbo ayé ò ní fẹ́ lọ sí ẹnu wù ẹ̀ mọ́, ọ̀dọ̀ ẹni máa fẹ́ máa wà. Baby, you're pretty.
Thank you.
Ṣé orí pretty ẹ̀ ni ò jẹ́ kí n gbádùn?
Thank you.
Tí mo fi wò pé kò sí nǹkan tí mo lè ṣe. I love you and I promise you to not leave you.
I love you too.
Are you for real? I love you so much.
Babe, ṣé kò ń ṣe pé gbogbo nǹkan tó ń sọ yìí ọ̀rọ̀ ẹnu lásán ni? Bóyá o kàn ń tàn mí lọ sódò ni tó bá ti gbọ́dọ̀ tán wá tẹ̀mí síwájú.
Baby, sórí ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ, mi ní jẹ́ kó dàbí erin kárílẹ̀ kó wá jọba. Yeah.
Mímu.
Okay? The meaning is, ṣé o mọ̀ pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni?
Yeah.
Òun ló lọ bá erin sọ̀rọ̀ pé kẹrin wá jọba. Ó wá da erin títí tẹ́rin fi dé inú ìlú.
Okay.
Nígbà tó máa dé inú ìlú tó dé gbòòrò, ó yẹ̀yẹ́ erin, ó dá yẹ̀yẹ́ sílẹ̀.
Erin ò padà jọba mọ́. Erin wá di ẹni tí gbogbo ayé ń fẹnu ìbànújẹ́ kan. And I promise you that ọmọ aráyé ò ní fẹnu ìbànújẹ́ kan ẹ látọ̀dọ̀ mi.
Àmín.
Kò tí ẹni ṣẹlẹ̀.
Àmín.
I love you.
Bíọ́lá mi, kò dẹ̀ má bínú sí mi. Ẹ gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tí mo bá ṣe, jọ̀ọ́ má bínú sí mi.
Kí ló mean by ẹ̀ṣẹ̀ kí n dáríjì ẹ́? What do you mean? I don't get. Ṣó ṣe mí ni?
Mo ti ṣe ẹ́ now because tí mi bá ṣe ò ní yọ pictures mi kúrò níbi tí mo hang wọn sí nínú bedroom ẹ̀. Ẹ wá lọ fi sínú drawer.
Oh my God, Tife. I'm sorry about that. Hmm? Kò kí n ṣe pé mo mọ̀ọ́mọ̀ yọ picture yẹn kúrò níbẹ̀. I was actually doing something níbi tí picture yẹn wà. Ìgbà tí mo wá yọ, mo wá gbàgbé àti dá padà síbẹ̀. Nǹkan tó fà á nìyẹn. Má bínú. Tí bá ti wọlé nísìn, máa lọ return ẹ̀. Okay?
Òun náà ló máa máa sọ̀rọ̀ bí báyìí. Ẹ dẹ̀ mọ̀ ẹ́, if not for the love I have for you. Mo kí mi náà, èmi kì í ṣèyàn tó ṣe kí níbẹ̀ yẹn náà.
Má bínú. Torí ìfẹ́ tó ní sí mi náà ni mo ṣe ń yọ. Please, pardon me. I'm sorry. Báwo ni ibi tó sọ pé ó lọ?
It was okay, but wọ́n ní kí n padà wá lọ́la.
Ọ̀la, ọ̀la, ọ̀la. Ṣé máa ráyè àti lọ lọ́la ṣá?
I'll try.
Okay. Kò sí wàhálà, bá mi lọ ṣe nǹkan kan kí n tiẹ̀ fi nǹkan sílẹ̀.
Sweetie,
Yeah.
báwo ló bẹ̀rẹ̀ kó máa lock phone ẹ̀?
But, Rákànmí, this is my phone.
I know.
Ẹ mo lè lock it at any time tó bá wù mí. Do you need to ask me about that?
Kò ṣe business mi. Ṣé ó make sense kí mi àti màgbé nílé kó máa lock phone?
Wọ́n ní phone títí ẹ̀ náà. Ìgbà wo náà ni ìwọ náà bẹ̀rẹ̀ sí láti máa lock phone ẹ̀?
Point of correction. Mi ò lock phone mi. Apps orí ẹ̀ ni mo ń lock.
So same thing goes with me too. Èmi náà lock apps orí phone mi ni. So leave my phone.
Now I get it. Tóbi ní bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìranù, ẹ ṣe máa ń ṣe ìyẹn.
Ìwọ, màá ní ẹ́ lára nílé yìí, màá ní ẹ́ lára láyé yìí, màá tún ní ẹ́ lára lọ́run. Èmi àti ẹ, àṣẹjọ bẹ̀rẹ̀ ni. Lòṣì, 60 seconds.
Ẹ àǹtí, ẹ kú kalẹ̀. Ẹni tí mo rí ẹ rí.
Jọ torí Ọlọ́run. Àwọn fámìlì ẹ̀ wo ló ṣe orí burúkú wá láti lù yín tó sọ pé wọ́n wá ẹ torí òwe tèmi ò rí whatever.
Kì í máa ṣèmi ní wọ́n wá wà. Àbúrò ọ̀gá ni.
Sọ àbúrò ọkọ mi ló wá mi wá. Lóòlè ní kó wọlé ló ṣẹ̀ṣẹ̀ wá ń fẹ́ wá gba permission lọ́wọ́ mi.
Ẹ
Okay now, torí kó fẹ́ wá gba permission lọ́wọ́ mi sìn ló ṣe mú ẹ kí o barge into my parlour like that, kó kàn wá máa pariwo. Ó ṣe bí aróko, ó ṣe bí olóṣì olórí burúkú. Ṣé wọn múlẹ̀ ti sọ fún ẹgbẹ́ níta tó bá fẹ́ wọnú ilé, máa knock, always knock at the door.
Irọ́ ń gbà ní kí n má ṣílẹ̀kùn fún ẹnì kẹ́kẹ́. Ní kọ́kọ́ máa jẹ́ kẹ́ gbọ́ náà mo ṣe ní kí n wá sọ fún yín kí tó ṣílẹ̀kùn fún wọn.
Oya, go there and knock.
Ẹ̀hẹ́n.
Kí ni mo sọ fún ẹ?
Ẹ ẹ̀hẹ́n.
Gbá lẹ̀kùn yẹn. Knock, gbá.
Kí n kẹ́ dáadáa.
Kó kàn kó tó wọlé.
Ẹ má bínú.
Idiot. Ah, oríṣiríṣi wèrè ló wà o. Can you imagine? Ẹ̀mí ti jẹ́ kó wọlé.
Wifey, kí ló dé? Kí ló tí mò ń gbáriwo yín tó tó ìlẹ́nu láti ẹnu gate?
Ṣé ọkọ mi? Ẹ wo, má bínú, ẹ ṣáà jókòó, ẹ kọ́kọ́ jókòó náà.
Ariwo yìí pọ̀ o.
Ṣé rí gate man yẹn? You know, he's a local guy. I don't know how to deal with him.
I know.
I think we need to change him. Ó kàn já wọlé ẹ̀ mọ̀.
Ẹ mọ̀ pé Mr. Igona, ọ̀nà ló tún máa ń keep company at times nínú ilé.
Ìgànnà rádaràda ni o. Kò lórí rárá.
You just need to take it easy with him. Well, bọ́dá mi ńkọ́?
Fún mi sí my husband, kò sí nílé.
Ẹ actually, ó sọ fún mi pé àwọn travel, wọ́n dẹ̀ láwọn máa délé ni. Mo dẹ̀ sí ń call nọ́mbà wọn kò lọ. Mo ṣe wò pé kí wọ́n á wò wọ́n lé.
So, since ó sọ pé kẹ wá bá òun lé mi, ó máa délé mi. Òun gan ni mò ń bá chat tẹ́lẹ̀. Ó dẹ̀ lóun ò ní pẹ́ dé, so you can wait for him.
Ok, bí màá máa lọ nìyẹn. So tó bá ti dé màá padà. Kọ́ tó fẹ́ fún mi nǹkan torí nǹkan yẹn mo dẹ̀ ṣe wálé ni.
Ah, ẹ ṣe máa lọ. Tẹ bá tẹ̀lé ẹ̀ lọ sí. Ṣe rí necklace ọrùn yìí, èmi máa gbà. Torí kò sígbà tí ẹ máa wá bíbáyìí, ẹ máa wá gbà ní ẹ fún mi.
Gbogbo àti gbogbo nǹkan tó wà lára mi, ẹ̀yin lẹ ní ìgbà wa. Ẹ má worry.
Ẹ lè sùn bíbáyìí.
Màá sùn, màá sùn, tó bá ti dé màá padà wá, màá wá sùn. Ṣé gbọ́?
Kí ló dé òjò tí ń sáré lọ? Ẹ̀yin ẹ máa yín tó ń yẹn jàre fẹ́ẹ́ jẹun.
Ẹ má worry.
Ẹ tẹ̀lé ṣé ìlọrun yìí máa kọ́kọ́ gbà.
No problem.
Ẹ ẹ fi yín lẹ.
All right. Okay.
All right, ẹ kì í
Ilẹ̀kùn yín again. Mr. Ìgànná.
Ẹ ṣe gan-an.
Kí la bá débi tí Bámbọ̀ máa fi password sórí fóònù ẹ̀? Ẹ́ ìyàwó tí mo gbé sílé kó máa fi password sórí fóònù ẹ̀.
Ẹ jọ̀ọ́, ń tọrọ lọ́mọbìnrin, ìwọ tó jẹ́ ọkọ lé, tó jẹ́ ọkọ, kí ló ń wá lórí fóònù ìyàwó ẹ̀ tó ń search ẹ̀ kiri tó fi mọ̀ pé ó fi password sí?
Don't tell me that. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kíyàwó tó wà lọ́ndà roof mi kó máa sọ fún mi pé òun máa fi password sórí fóònù ẹ̀. Ṣó make sense? Ẹ́ ibo ló ti ń ṣerú ẹ̀? Kí n má ní access sí gbogbo nǹkan ìyàwó mi. Tàdéjọ́ ń gbénu ilé kan náà. Ṣó make sense?
Ṣe akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà gan. Sórí ọkùnrin tí ó bá fẹ́ pẹ́ láyé, tó fẹ́ gùn lẹ́mìí, tí ò fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí ìyàwó ẹ̀ bí landlady kan wá ní landlord kan náà ti sín sẹ́yìn kùlé àbí wọ́n sín síwájú ta, kò ní máa dára ẹ̀ láàmú bó ṣe ń dára ẹ̀ láàmú yìí. That's number one. Number two, do you know àwọn tí fòkò wọn máa ń tóbi yẹn, ṣé wọn pariwo ló kọ̀ ọ̀sẹ̀? Àwọn neighbors ẹ̀ máa gbọ́ bó ṣe ń pariwo. Ó ń dojú tira ẹni. Don't do that again, come on. Kò ní máa ṣọ́yàwó ẹ̀ kiri àgbàkámúlò gbogbo tó bá ṣẹlẹ̀.
Ta ló ń sọ pé mò ń ṣọ́ ìyàwó mi? Ṣé mò ń ṣọ́ ìyàwó mi ni kí n máa wo pass, kí n máa wo fóònù ìyàwó mi, kí n ní access sí fóònù ìyàwó mi? Ṣé mò ń ṣọ́ nìyẹn? Ṣé mò ń ṣọ́ nìyẹn? Ẹ́ what?
But should I tell you the fact? Ọmọ kan tí wàá ṣe tó máa better, ewu ò ṣe put mind together, ní believe pé ìyàwó ẹ̀ ò ṣe ránu, ní believe pé ìyàwó ẹ̀ ò ṣe rádaràda, ní believe pé ìyàwó ẹ̀ ò tó trust níjọ́ tó kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀, òun náà ni ìyàwó ẹ̀ kò kí ń ṣe ránu.
Okay.
Tó bá ti ní believe yẹn, jẹ́ kó máa lọ kó máa bọ̀ tó.
Mi ì lè ní believe yẹn. Kí n fìyàwó mi sílẹ̀, kí n ní believe nínú ìyàwó mi kó dẹ̀ máa ṣèrànù kiri. So kí n máa fi believe yẹn gbé pé ìyàwó mi ò ṣèrànù o, kó dẹ̀ máa ṣèrànù kiri, kí n dẹ̀ bá sọ pé mò ń believe àbí? No, it's not done that way. I can't take that. Once tó bá wà ní on the roof mi, mi ì lè gbà yẹn láyé. Tó bá jẹ́ pé wọ́n wà nínú shoot tí mo wà ní, wàá mọ nǹkan tí mo mean, wàá dẹ̀ mọ nǹkan. Má worry, ó fẹ́ tó time tí wọ́n náà máa wà níbi tí mo wà yìí, tí wàá wà ní state tí mo wà yìí, wàá mọ nǹkan tí mo ń sọ. Ṣé ti gbọ́? But bí mo ṣe wà yìí nísìn, ọ̀rọ̀ mi ò lè yí ẹ nítorí ò tí ì débi tí mo dé.
I'm very very sorry, mi ò mọ̀ pé ọ̀rọ̀ tí mo wá dá sí mo fẹ́ fi ti ara mi gbọ́ ẹ̀.
Mi ní láti họ́tẹ̀.
Àwọn tí àwọn tí mi bá kí ń ṣọ̀dẹ̀ ṣe bóyá kí mi náà lọ níyàwó kí n tó lè dá sọ̀rọ̀ ẹ̀ lọ́kọláya girlfriend elimination ni. Bọ̀ rẹ̀ ìyàwó ẹ̀ tó bá ti dé fún Ọlọ́run fáwọn ètò kò mọ́ ni.
Kí ni ìtumọ̀ tó ń sọ yẹn? Tí àwọn bá ti dé kí n fún lọ́rùn, kí n fún lọ́rùn. Ẹbí ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ bí ṣé ìyàwó ni mo fẹ́ sílé, ìyàwó tó fún mi ní headache every time? Ṣé ìyàwó ni mo fẹ́ sílé yìí àti sanwó ná tí ò bá ń ṣẹ̀ bí mo dẹ̀ wojú kí n tó fẹ́ o. Mo gbàdúrà sọ́lọ́ kí n tó fẹ́ o. Mo sọ fọ́lọ́ pé ìyàwó tó bá fún mi lọ́kàn balẹ̀ ni mo fẹ́ fẹ́ o. Ẹ́ kí ni gbogbo eléyìí? Mo sọ pé yàn bí ìyá mi ni mo fẹ́ o. Kí ni gbogbo eléyìí ọlọ́? This is, oh my God.
Honey,
Yeah, babe, sure. Okay.
kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Because the last time tí mo wá sí ilé, two pack CD yìí ni mo fi sílẹ̀. And ìgbà tí mo máa wọnú ilé nísìnyí, pack kan àti piece kan ni mo rí. Kí ló ṣẹlẹ̀?
Okay. What actually happened is, the truth is, ọmọ kan wá visit mi. Ó kàn wá lé, ó wá kí mi. Èmi dẹ̀ kàn rò pé ó kàn wá kí mi lásán ni.
Mi dẹ̀ ṣe rí tó jókòó, mo ní kí ló fẹ́ mu, kí ló fẹ́ jẹ, ó lóun ò jẹ kankan, pé mi lòún fẹ́ jẹ. Mo ní ó ṣe máa jẹ mí, irú kí nìyẹn? Ah, mo dẹ̀ sọ fún pé kó jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti láfẹ́sọ́nà, kó fi mí sílẹ̀ o. Ó ní rárá o, ah, òun ò lè fi mí sílẹ̀ o, àfi tóun bá mo bá ṣagídí o. In short, mo lè bọ́ síta, mi ìmọ̀ kàtà dénú yàrá ìta, mo rò pé wà táṣọ ṣe kúrò lọ́rùn mi kò yé mi. Gbogbo ara mi pátápátá, mi ì mọ bí ṣe wà ní òwò nígbà tí kọ́ńdọ̀mù yìí níwájú ilẹ̀ àtọlọ́run bàtà kì í pè jẹ́ ìrọ́ ọmọ kan mo ní parọ́ fún ẹ. Ìgbà tí màá bá kọ́ńdọ̀mù lẹ̀, mo ti rí pé bíi mẹ́fà ti já. Mo á wò ó pa á, báwo ni kọ́ńdọ̀mù mẹ́fà ṣe máa já lẹ́ẹ̀kan náà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Ta ló já? Kò yé mi. Ọlọ́run, bó ṣe ṣẹlẹ̀ ò yé mi rárá. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú.
Bọ́lá mi, why now? Why? Why now? Ṣé mo ṣe é ní? Ìṣèjọ́ kan wà tó pè mí tí mi dẹ́ lóhùn ni. I'm always at your service. Kí ni mo ṣe fún ẹ? Wọ́n láì kó máa shit mi ni. Wọ́n láì kó máa shit mi ni.
Calm down now. Ìyá pẹ̀lẹ́, má bínú. Bí ṣe ń sunkún sí. Mo kí láì kó máa sunkún. I'm sorry, please pardon me, forgive me. You know I love you.
I love you too.
You know I love you. I love you too.
Mama, ọmọ yẹn wá sí.
I'm sorry, my darling. Mi ní ṣe mo fi ń dá ẹ lójú pé henceforth yóò ní happen, kò lè happen. Wọ́n ní àwọn mi. Gbogbo àwọn olórí burúkú yẹn kàn mẹ́lẹ́jà ẹ̀yàn ni. Wo wọ́n bẹ fàtẹ́gùn sí ni, wọ́n bẹ massage ẹ̀ kò lè jẹ́ dọjọ́ alẹ́. Fi wọ́n lẹ̀, olórí burúkú ni wọ́n o. Má dá wọn lóhùn o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú.
Ọkọ mi olówó orí mi.
Ṣé mi?
Àmì ìrọ̀kọ̀ mi, ìwọ àti géèmù yẹn náà ní látàárọ̀.
Àbíjà rẹ̀.
Kò dá o, látàárọ̀ mo ti wà ní kitchen tí mo ti ń dáná, o tẹ̀lé fọwọ́ support mi, one play game.
Má bínú jàre, mo kàn sọ wí kí n sáré freestyle dẹ̀.
Àwọn owó ti rẹ̀ mí jàre, mo fẹ́ wo fíìmù. Mo dẹ̀ stop game yẹn.
Ah, ṣebí mo ti ra system fún ẹ pé kó máa wo fíìmù ẹ lórí system now.
No, ó mọ̀ pé máa ń like láti wo fíìmù lórí TV, kò lè dàbí ti laptop jàre.
Mo ti rí ní ìsò tí jẹ́ kó mú mi ní ìsìn, kí ló dé gan náà? Kí ni mo fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn gan ìwọ obìnrin yìí? Kí ló dé gan?
Ah, bó sì dúró àbò lórí burúkú lélẹ́yìí.
Ah, lọ gbé system kó máa wo fíìmù tó bá fẹ́ wò bẹ́ẹ̀ náà.
Àṣé mo ní kí gbé sísà mo jágbe mọ́ ti dàbò lórí burúkú lélẹ́yìí. Ah, èmi náà tẹ̀lé ẹ̀rọ jọ.
Kí ni mí nìyẹn? Ọ̀pá kẹ́ mọ́ mi lójú. Ìwọ obìnrin yìí, èṣù ni ẹ o.
Èmi náà sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o wípé èmi àti èṣù àjọ ń jí, àjọ ń jẹun, inú mi ló ń gbé àbí tí ẹ dì nígbà tí mo sọ fún ẹ.
Mi ò lè bẹ́ẹ̀ jiyàn nítorí mo ti mọ̀ pé obìnrin èṣù ni ẹ. Mo dẹ̀ ní jẹ́ kó tempt mi, mi ní jẹ́ kó ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe. Ṣé o ti gbọ́? Kàkà tẹ́ṣù máa yá mi lò máa pa èṣù.
Tètè yá pa.
Ìyàwó nípa ń gbé. Jẹ́ gbé gbé sínú ẹ kó máa jẹ́ lọ.
Ó ṣe ẹ ṣàkóso wọlé kó ra mi wọlé, ẹ̀yin lẹ mọ̀.
Ṣé ìyàwó lè léyàwó ìyàwó?
Tó bá yá sí ariwo òṣì ló máa bá mi pa, ariwo òṣì ni. Tó bá yá sí ti bá ní yá ọmọ ìdíyà o, jẹ́ ká lọ inú ilé, ká lọ bára wa ṣeré o. 160 seconds ní gbẹ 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 ìwẹ̀, gbogbo ariwo tó yẹ kó lò lórí bẹ́ẹ̀dì ó ti lò ó bí.
Labi, ọmọlábí,
Mo máa ń bẹ lóhùn.
kí ló ṣẹlẹ̀ gangan?
Níbo ni?
Kí ló dé tó yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ máa fi call ẹ kiri kó tó di pé ó wá sọ́dọ̀ mi? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ every time ló máa ń wá bí, but now tí mi bá bẹ̀rẹ̀ sí pé ẹ kí n text ọ̀pọ̀lọpọ̀ text message, kí n ṣe something like that, ò ní wá. Why? Ṣáà ń jà ní àbò ń bínú sí mi?
Bẹ́ẹ̀ ṣòrí lẹ́nu ọjọ́ mẹ́ta mo máa ń busy níbi iṣẹ́ kan. Torí ẹ̀ ni mi ò tiẹ̀ ní time fún ara mi gan. Mi ò kí ń ráyè ni.
Ó busy níbi iṣẹ́ ẹ̀, ó busy gan níbi iṣẹ́ títí ẹ̀. Jọ̀ọ́ má bínú, ṣé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ yẹn náà ló ṣe ń ṣe ni àbó ti change iṣẹ́?
Iṣẹ́ tí mo máa ṣe ń ṣe yẹn náà ni. Ṣorí ọ̀gá mi yẹn, ọ̀rọ̀ ẹ̀ ti sú mi pátápátá. Bóyá kò níyàwó ni o, àbí kò ní àbúrò obìnrin. Wo ìlòkulò ló ń lò mí. Tó bá ṣe ní kí n gbé fáìlì kan lọ síbí báyìí, ló máa ní kinní kan kí n lọ attend meeting kan. Ó tiẹ̀ ti sú èmi gan, èmi gan ò ráyè fún ara mi.
Ó ti sú mi, Ọlọ́run. Tó bá rí iṣẹ́ tí mo ṣe lénìí, tó bá ipò wà ń bẹ̀ ni, wọ́gùn ò ní sọ pé kí n wá. Wà ní ó yá, máa lọlé, máa lọlé, lọ ṣáwà kó sùn.
Ẹ bọ́ bó ṣe. I'm sorry. You see, sórí ọkùnrin tó bá fẹ́ kóbìnrin pẹ́ nínú ilé òun, kò ní sọ fún ìyàwó ẹ̀ pé òun parọ́. And then ọkùnrin tó bá fẹ́ jẹ́ kóbìnrin bá òun kalẹ̀, tó fẹ́ ká máa rí obìnrin nínú mọ́ òun ní every time, every minute, baby, kò ní máa gbó obìnrin yẹn lẹ́nu àbí kó máa query ẹ̀ jù. Gbogbo nǹkan tó sọ mo ti gbọ́. You're right. A ní ṣiṣẹ́ lásán, Ọlọ́run á jẹ́ ká lówó. But baby, I missed you. I miss you so much.
Ah, ó rẹ̀ mí gan.
Ṣé o fẹ́ gbọ́ nǹkan? Do you know bí mo ṣe miss ẹ tó? As in, I'm feeling so more. I'm feeling like ká wọlé kémi àti ẹ lọ ṣeré.
Èèyàn ò ní múra ogun tán kíyàn wá dojú ogun kíyàn má lè jà. Ah, mo mọ̀ pé ó máa ń dùnyàn ni, máa ń dùnyàn. Ah, wo baby, kí n máa lọ because máa máa rìnyàn láyà ni tó bá gbó. Baby, take care of you. I'll see you later.
Ìwọ ṣe tó gbé wà ní ọmọ tẹnu ẹ kí mo múra ẹ sílẹ̀.
Ẹ̀yin máa wòran. Ó wà dàbí eré mi.
Oh, sweetie.
Sister, káàbọ̀.
How ni bí ẹ? Ọ̀sẹ̀ náà, ah, fẹ́ lọ score mi, kí ló ń ṣe ẹ́?
Irọ́, lẹ́yìn tẹ́yìn tí wà lórí tú o.
Are you mad? Mo gbà nígbà ó sọ̀rọ̀ game. Àwọn abáyọ̀ àti. Lókàn mi. Lókàn mi. So jókòó sí the game. Ó play game. I have been calling you and you didn't pick up your phone. Are you mad? Are you crazy or something? Ó ti mọ nǹkan tó wà important fẹ́ bẹ́ẹ̀ sọ. Ó ti ẹ̀ mọ̀ pé bóyá kò tiẹ̀ check on me. Mo pè é láti àárọ̀, ó ò dẹ̀ wo fóònù ẹ̀. Ó wà níbà ẹ̀ wọ́n play game with this stupid boy. Onírònú. I swear. Onírònú bó sì mọ. Ah! Ó kàn dàgbà òṣì ní. Jókòó sí the game. Game náà wá bí ẹ̀ ń ta làwọn ẹgbẹ́ ẹ̀ ń ta àbí. This guys. Why? Tí mo fi fẹ́ bọ̀bọ̀ yìí God.
Àǹtí mi, ẹ wo, mi ò ní parọ́ tán yẹn. Bẹ́ẹ̀ ṣe ṣe sí ọkọ yín sí kò dáa. Kò bu yìí kún yàn. Èdè sọ̀rọ̀ sí ọkọ yín bí àtẹ́pẹ́ ń sọ̀rọ̀ sí housemaid. Tẹ́ bá wá sọ́dọ̀ mi, tẹ́ wá kí mi, kà á zọ́n pé mo ti máa rí. Tí ìyá mi bá mi sọ̀rọ̀ báyẹn, báwo lè ṣe máa feel? Tí mi, ọ̀rọ̀ yẹn ò dáa o, it's not done.
I was here? Did I really say anything bad?
Ah, àǹtí mi, ẹni náà ìyá ìyàwó ṣe díẹ̀ ń tà ní. Tẹ́ bá pè yẹn lọ́rọ̀, kí lẹ fẹ́ pè lọ́rọ̀?
Oh, you blame me. Yes. Oh, you blame me at all. Ṣé ọmọ ìgbà tí mo pe ọkọ mi ni tí ó bí call me? I actually want to tell him something very, very important. Kò dé pick call.
Àǹtí mi, ìyẹn warrant kẹ́ sọ̀rọ̀ sí wọn báyẹn.
Ṣòrí, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣórí ọkọ mi rọ́kàn mi. Ó ti máa ń wà carried away jù by anything that has to do with game or sports. And it's not good. Jọ tó yọrọ, what if tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ọlọ́mọdé láburú ló wà in need of him? Ṣé bó ṣe máa wà carried away by this game tí wọ́n tẹ́jọ́ ń play ni?
Àǹtí mi, sùúrù yín ò tó. Tí sùúrù yín bá tó ni, àlàyé lásán lọ́rọ̀ ẹ máa mọ̀ pé fóònù ni ọkọ yín wà lápò wọn lóòótọ́, ṣùgbọ́n silent ni fóònù wà. Sùúrù yín ò tó, àǹtí mi, ò kò tó rárá. Ó pọ̀.
Làbí, èmi ni mo ránṣẹ́ pé ẹ o. Wọ́n dá ní tí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Obìnrin tó bá jẹ́ kúmólú, ikú ti mú olúlé wọn lọ ni o. Wọ́n dẹ̀ sọ pé nǹkan tí èèyàn bá fẹ́ jẹ́ kó bàjẹ́, ó ní bí wọ́n ṣe máa ń ṣe o. Torí kó má bàa bàjẹ́ ni mo ṣe pè ẹ́ o. Mi ì dẹ̀ lè fowó ra òyì kó má lè kọ́ mi lójú. Torí ọ̀rẹ́ ẹ̀ o ni mo fi pè ẹ́. Kìlọ̀ fún o, nítorí mo mọ̀ pé ó máa ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, kó kìlọ̀ fún dáadáa níbi tó bá ti ń gbọ́. Because mi ò ní wà nínú ilé kí n ríra mi bí ọkọ, kí ìyàwó mi dẹ̀ máa gùn mí gàràgàrà. For what? Èmi ni mo fẹ́ náà. Ó dẹ̀ wù mí ni mo ṣe fẹ́. Ìwé ẹ̀ tẹ́ mi lọ́rùn nígbà tí mo fẹ́ ni mo ṣe fẹ́. But nísìnyí ó ti turn ara ẹ̀ into another thing entirely tí mi understand mọ́. Mi dẹ̀ lè take care. Mi ò lè bá sọ̀rọ̀ kó gbọ́. Mi ò lè sọ pé kó ṣe nǹkan kó gbọ́. Any small thing ló sì máa flare up, ó ti ń ṣe bí ẹni tó ti ń ya wèrè. Mi dẹ̀ fẹ́ take action, nítorí tí mo bá take action, gbogbo yín lè máa bá mi. Mi dẹ̀ ní fẹ́ dẹni burúkú lọ́dọ̀ yín. Torí ẹ̀ ni mo fi tètè sọ fún ẹ nísìnyí, nítorí wọ́n ní kí sóbìà tó dégbò, Olúgànbí là ké sí.
Uncle Rọ́kànmí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣé ráwọ̀ obìnrin yìí, ọ̀rọ̀ wa fi sùúrù o. Ẹ̀yin náà ni bàbá wa, ẹ̀yin lọkọ wa, ẹ̀yin lẹ máa tọ́ wa sọ́nà pé nǹkan tá à ń ṣe yìí ò dáa o, ọ̀nà tá a fẹ́ gbà yìí kò dáa o. Ẹ má bínú, ọmọdé ló ń ṣe. Bọ̀ èmi máa bá a sọ̀rọ̀, máa bá ẹ sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́ lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Abẹ́tà kò gbọ́ o, nítorí kó gbọ́ yẹn ló lè help ẹ̀, because tí ó bá gbọ́, nǹkan tí mo máa ṣe lẹ́yìn ẹ̀ kò ní tẹ̀yàn rẹ̀ gan lọ́rùn.
Ọlọ́run tí ń jẹ́ ká rí rẹ̀, Ọlọ́run jẹ́ ká rí.
Ok.
Á gbọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ ṣé.
Àmín, àmín. O ṣé gan. O ṣé gan. Inú mi dẹ̀ dùn pé o ọ̀nà ọkọ mi. Ọlọ́run á pọ́n wọn náà lè. Jẹ́ kí n wá release ẹ̀ kó tètè máa lọ síbi iṣẹ́ nítorí time ti ń lọ. O ṣé gan.
Màá pè yín.
Ah, no problem.
Half party ni wọ́n fẹ́ ṣe. So side tí mo weave yẹn sìn, ìwà á continue pẹ̀lú ẹ̀. So tó bá ti weave gbogbo ibi báyìí tán, tó ṣe ibi báyìí. So tó bá máa bẹ̀rẹ̀ fixing yẹn, online ló máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. So by the time tí wọ́n máa fi gbé dé ibi báyìí, wà á double kó tó wá ṣe filling ní ibi báyìí. Ṣó ti gbọ́? So kẹ́ ṣe dáadáa kó neat. Kó neat. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe ti gbọ́? Mo fẹ́ sáré attend sí customer. Ṣé jàre? Má bínú pé mo dá ẹ jókòó. Ká má bòkú lọlé olóró. Wọ́n ní àkè tó ní bá rìn, ká má lè bára ẹni sọ̀rọ̀. Ẹjọ́ ara ẹ ni mo fẹ́ fi sùn ẹ o. Sórí gbogbo ìwà tó ń wù sí ọkùnrin ọkùnrin, èmi ò fara sí o. Mi ò like ẹ at all. Ah, wọ́n ní tí èèyàn kan máa ń ṣe bí ewúrẹ́, ìyẹn kan máa ṣe bí àgùntàn ni. Ìwọ àti ọkọ ẹ, ẹ wá jọ sùn síbì kan náà, ẹ kọrí sí ibì kan náà. Ó dẹ̀ mọ̀ pé ìwọ ni sùúrù ẹ̀ ò tó. Ọ̀rẹ́, ó ní láti ṣe sùúrù gidigidi ni. Ẹ kí ló dé ná? Ìwọ ọmọ kí mi ò like gbogbo nǹkan báyìí.
Ọ̀rẹ́ mi, gbogbo ikọ̀ ń blame mi ni. Sórí ọkọ mi ọkàn, èmi àti ẹ̀ la jọ ń gbé, mo mọ̀ wá ẹ̀ gan. Kò ń ṣe ọkùnrin kan tó yẹ pé mo gbọ́dọ̀ gba ojú bọ̀wọ̀ fún. Tí mo mọ̀ nǹkan tí mò ń go through nínú ilé yẹn, I don't know. Mi ì ṣe anything fún guy yìí. Ẹ̀yin lẹ rí mi bí èèyàn burúkú.
Síbẹ̀síbẹ̀, ìwọ náà ni máa rí bí èmi. Kó lọ ṣe sùúrù, ọ̀rẹ́. Ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Àwọn lólórí wa. Ó ṣàrí èmi ọlá àti tèmi náà. Pẹ̀lú gbogbo wa tó ń wù sí mi, kí ni mo ṣe? Sùúrù ló máa fi ìwọ náà ni mo lè rí bẹ́ẹ̀. Kó túbọ̀ ṣe sùúrù.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi. Ṣé torí ọ̀rọ̀ yìí náà ló ṣe pè mí wá síbí báyìí?
Ẹ ṣé kò tó torí?
Torí ẹ̀ ló ṣe pè mí kí n wá.
Ẹ
Anyway, kò sí problem. Ọkọ mi ni màá yanjú ọ̀rẹ́ ṣùgbọ́n.
Àdàgbò yanjú ẹ̀, ọ̀rẹ́ mi, jọ ṣe sùúrù ni. Kò sọ́kọ́ ń ta o.
Ìgbà tí wàá sọkọ ń ta nǹkan, kí wàá ní ìtumọ̀ yẹn? Ṣá sọ fún ẹ pé mi gan bàjẹ́. Tí bá sọkọ ń ta, máa jókòó mi lé. Ọkọ ní kí n má rí.
Wo wàá yí arúgbó ẹ̀ káyọ̀ ẹ̀.
Ẹlẹ́nu.
Wo kí ni kí n fi ṣe lálejò jọ?
Wọ́n mi ò jẹun jàre.
Kí ló jẹ? Jẹ́ kó fún ẹ ní drink.
Mi ò mọ ẹni tí yẹn ṣáà
Bí pé.
Díẹ̀ díẹ̀ o. Àwọn bá géètì. Ìwọ ni lọ fẹ́ yẹ géètì lulẹ̀.
Ìgànnà èmi ni. Wọ́n bínú bò ní.
Adúpẹ́ o, ọtí wọn wá ni.
Kí ni?
Ọtí wọn wá kí ní tó máa ń gbé dání fún mi ni.
Ẹ̀já wa wá bí ìbá sanwó wa ń kọ́ kó tó sọ ní pẹtẹkì bí ìgbà tẹ́lẹ̀ ẹyẹ bá súrẹ́gì ẹ̀yìn nǹkan mo bá wá. Ṣé ọ̀gá ń bẹ́lẹ̀ àti mọ̀dàmú?
Kò sẹ́ni kankan lé.
Ìwọ nìkan ló wà lé látàárọ̀ bò ní.
Èmi nìkan mo ti lé mú. Òwò adúpẹ́ o.
Ẹ̀yìn tó ṣẹlẹ̀ ni pé kó mọ́ bàbá jẹ́ ohun mo ṣe wá, mo fẹ́ wá rí ọ fọ́rọ̀ kan.
Ẹ̀bì ọ̀rọ̀ kí ni? Torí tó bá jẹ́ ọ̀rọ̀ olówó dé yìí tí gba owó ojú o, wọn ì sanwó fún mi. Tó ti yọ nísìn, wọn ì sanwó fún mi o.
Dáhùn rírí lè jẹ́ bí ìgbà tiẹ̀ tọrọ owó lọ́wọ́ èèyàn yóò wá jẹ́ ọ tó ká sọ aṣọ tó rún bọrùn bí ẹni tó ká sọ nínú àgbọ̀n. Dákun, èyí nǹkan mo bá wá só ti yí ọ kó má bàbà jẹ́ fún àtiwọ́ àtọ̀gá rẹ̀ ló jẹ́ ń wá. Ẹ̀yìn tí mo bá wá kì í ṣe ń tó le. Dákun, sí o ṣé ẹ rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọ̀gá rẹ̀ àti mọ̀dámù ni tí wọ́n mọ fojoojúmọ́ pariwo lójoojúmọ́? Ṣé kèé sún wọn, kèé rẹ̀ wọ́n ni? Àti pé ìwọ tó ń pariwo lé lórí orí òye fọ ẹ̀dọ̀ ẹ̀dùn àwọn ni àbí bò wá ni?
Fàlẹ́, ó ti délẹ̀.
Ẹ̀hún èsì ìdẹ́lẹ̀ dandan náà, ọ̀rọ̀ sì kùnú mi, àmọ́ mo wálé náà.
Tó ti rí ìyàwó tá a fi jó fẹ́ tẹ́lẹ̀ ni, ìrìn ẹni ó wò lọ́gbẹ̀yìn.
Òun ló dífá fún pé
Iṣẹ́ tó wá ṣe nílé kejì kò tó ẹ àbí? Ó wá ń tojú bọ́ lé kiri, ó wá jẹ́ kiri àbí? Níjọba tó ń dẹ́rù rẹ̀ ò ń jajálẹ̀ fún ẹni. Àwítàwí kí ni?
ìgànná ìgànná ìgànná, dákẹ́ ẹnu rẹ sórí. Ọlọ́run gan ó fẹ́ kéèyàn ò mọ̀ ṣàtúnṣe nǹkan. Èmi ò fẹ́ kí nǹkan ó bàjẹ́, mo ò fẹ́ kí nǹkan ó dàrú. Òun mo ṣe wá bíi pé èèyàn mi ọlọ́rọ̀ mi bẹ́ẹ̀ bí o, bí ìbá tiẹ̀ lè kú gìrì bá wọn sọ̀rọ̀ nísà lè bá wọn sọ̀rọ̀, àbí báyà mi máa ń já fún wọn, àyà mi ò sá lè já fún ìgànná. Òun ló jẹ́ wá bíi pé kí gànà ó bá wọn sọ ọ̀rọ̀ o, àbí kò yí ọba wọn.
Fàlẹ́, Fàlẹ́, sẹ́nu èrò ẹni.
Wọ́n pè mí fàlì mọ́ Fọ̀dílà lórúkọ mi, Fọ̀dílà.
Kò sígbà tó ní fàdí náà. Kò sígbà tó ní fàdí tó ti gbọ́. Kémi ó tilẹ̀kùn kọ́ bọ́ta. Àwítàwí ó sọ̀rọ̀ mẹ́yẹ sọ ìlẹ̀kẹ̀ mérí. Bí ọmọ Fúlàní tó lùdà.
Ó bọ́ sọ̀rọ̀ ìlọ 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 kìí ṣe bí nílé mi.
Bọ́ta jáde, bọ́ta jáde, bọ́ta.
Ó lọ sí olórí ibú ìlọ aláyẹ̀ká.
Lórí, òrẹ́ yìí ẹ̀. Ó dàbí típà tó ṣì yẹ̀pẹ̀ kó náà gbó. Ó yàtú yàtú. Ọ̀gá, mo ti depo sínú plant.
Ok, máa lọ.
Ṣùgbọ́n bí mo fi ń sí kí n tó lọ náà lẹ́tàn wà yìí.
Mo sọ pé kó máa lọ.
Ọ̀gá mi, ẹ̀ ń ronú náà. Ẹ̀ ń ronú bẹ́ẹ̀ tó ń ronú náà ni ọ̀dà. Ṣé ohun tí ìyàwó yín ṣe fún yín lẹ wá ń rò kiri báyìí? Ẹ ṣe sùúrù o. Ẹ má ṣe ra yín léṣe, ẹ dákun, ẹ ṣe sùúrù o. Iná ilé ẹni láti ń jèkúté ní dodo o. Ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tí ń lọ nínú ilé o. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ pààrọ̀ náà tì. Kò dáa kẹ́kẹ́ fún ni o.
Ìgànná. Ìjọ́ wo ni àrífín bẹ̀rẹ̀ láàárín mi àti ẹ̀? So ó ti di nǹkan tí o lè máa dá sọ̀rọ̀ ọ̀nà lé mi àbí?
Kì í ṣe bẹ́ẹ̀, yín kẹ́ ń wò pé.
Ìwọ ló mọ̀ pé mò ń ronú, ìwọ ló mọ̀ pé nǹkan ń ṣe mí, ìwọ ló mẹ̀mí mi ló mọkàn mi tó fi dípò ń dá sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi.
Ẹ má bínú ọ̀gá. Ṣé rí nǹkan tí nǹkan gbìyànjú àti sọ ni pé ṣé rí bẹ́ẹ̀ tí ń ro náà ni ọ̀dà. Tó ti yé yín nísìn, ẹ̀yin lẹ sì ń tọ́jú mi. Olówó eré mi lẹ jẹ́. Bẹ́ẹ̀rí bá ń fọ yín, èmi ní fọ́ o. Àgàgà bẹ́ẹ̀ dán bá ń dàn yín, èmi gẹ́gẹ́ gẹ́gẹ́ ní dàn. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ pààrọ̀ náà tì. Tó ti yé yín. Ṣé rí ọpọlọ tọ́lọ́run jogún fún èmi yìí? N gbọ́dọ̀ wù rí ibi tí nǹkan ti ń bàjẹ́ kí n má da sí ni. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ẹ dákun torí Ọlọ́run.
Ọlọ́run ló gbọ́pọlọ fún ọ.
Yé!
Ọlọ́run fún ọ lọ́pọlọ. Òun ló bímọ mẹ́rin ló wá ṣe security níbí.
Yé! Yé!
Ọlọ́run fún ẹ lọ́pọlọ ló bímọ mẹ́rin ló wá ṣe security níbí.
Ọ̀dẹ̀ òpònú irú ẹ ẹbí ẹ̀kọ́ náà tí o bá ṣe bẹ ẹni tí mo gbé sínú ilé, ẹni tí mo gbé sínú ilé ló fa gbogbo eléyìí, ló jẹ́ kẹ́ ẹ máa mọ nǹkan tó ń lọ nínú life mi. Ẹ ṣé nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé mi, ṣó yẹ kí gbogbo ayé máa mọ̀ ni? Irú ẹ.
Yé yé yé, méjì tí wálẹ̀ kẹ́nẹ̀. Etí mi ní wó yeyeyeye yìí o. Títọ́ wó yeyeye. Ọ̀gá ẹ̀sìn jẹ́ ẹ̀sìn kí mi pẹ̀lẹ́. Yé dáná. Òjò ló tọ́jú yìí. Eléyìí ọ̀dá o. Eléyìí ọ̀dá o ọ̀gá. Ọ̀dà eléyìí ló sì dá.
LT,
Big brother.
I'm having a problem with my wife. A big one. I'm suspecting her movement nowadays. And I want to have a tailor.
You mean your housewife?
Exactly, my housewife.
No problem, Baba. The problem is
Money.
You get it right.
Send me a candidate.
Ọ̀rẹ́, báwo dẹ̀ ni gold tí mo ní kó bá mi rà?
Nítorí gold tí ó mọ̀ pé dọ́là tí wọ́n sìn, so mo jẹ́ tí mo pé kò sọ̀rọ̀ pé àwọn ọwọ́ rẹ̀ bàbá fún mi lówó mẹ́mẹ́. Money for hand, back for ground.
Ṣé mo máa ń jẹ gbèsè tẹ́lẹ̀?
So nǹkan tó ń sọ fún mi ni wípé gbogbo nǹkan tó wà nínú picture yìí ni kí n believe.
Yes, boss. Boss, àtijọ́ tí mo ti ń trail ìyàwó yín, tí ìyàwó yín bá kúrò nílé tó bá lọ síbi iṣẹ́, tó bá kúrò níbi iṣẹ́, kò síbi méjì tó ń lọ, ilé ló ń padà wá. Tó bá dẹ̀ tún di weekend, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń lọ.
Ní weekends?
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́. Are you sure?
100% sure, baba.
Okay.
You're welcome.
Labi, àwọn ìyá wa àti àwọn bàbá wa máa ń sọ wípé ọmọ àlè èèyàn ló máa ń rínú tí ò kí ń bí. And ọmọ àlè èèyàn náà ló máa ń bẹ̀ tí kò kí ń gbọ́. Nítorí pé o kì í ṣe ọmọ àlè, that's why tinú mi fi dùn pé ó ti gbọ́ nǹkan tí mo sọ. Baby, I am sorry and I still love you.
Love.
Yeah.
Bí yìí, ṣó ti jẹun ṣá? Have you eaten? No, sọ fún mi, because tó bá yẹ kó ti jẹun láàárọ̀ yìí ni, wàá wá òkè, wàá mọ nǹkan tó yẹ kó jáde lẹ́nu. O ò tí ì jẹun, orí ẹ̀ ò dẹ̀ pé.
Kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó lè sọ. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún mi, ó ní right àti ṣe. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo ń sọ fún ẹ ni wípé mo ṣì love ẹ because gbogbo tó ṣẹlẹ̀ nígbà yẹn, jẹ́ ká gbà pé mistake ni. I still love you and I would like you to talk your own. Just tell me you love me too. Ká mọ̀ pé gbogbo nǹkan tó ti kọjá yẹn, ó ti dilẹ̀ tó ti ṣú, ọ̀pá náà yẹn ti lọ.
Bíyì, jáde nínú ilé mi.
You mean kí n kúrò nínú ilé ẹ?
Bí yìí, ṣé etí ẹ ti di ni? No, sọ fún mi, ṣé tí ẹ ti di ni àbí o gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ? Mo sọ fún ẹ pé kó jáde nínú ilé mi.
But kò ń ṣe pé mo ẹ̀ṣẹ̀ ń toast ẹ̀, èmi náà sì ni.
No, ṣó wà ókè àbí bí àwọn ẹgbẹ́ tó kù tó ṣe máa ṣe nìyẹn? Orí ẹ ò pé, orí ẹ kò pé rárá. Mò ń bọ̀.
But there's nothing I can do. I have to give her what he wants. But I love her. I love you.
Ògbàdùn kókó ṣí kókó ní burúkú kúrò lẹ́mìí, ṣó ti yá wèrè ni? Bọ́ síta, bọ́ síta, kókó ṣì lọ máa lọ. Ó ti yá wèrè ni. Mo ní kó máa lọ, mi ò fẹ́ mọ́, mi ò ṣe mọ́. Ṣé etí ẹ̀ ti di àbí ò nọ́rọ̀ gbọ́? Mi ò tí ì ṣe kankan fún un. Tó bá tún dúró sí tí mo máa lọ gbé wá bá omi gbígbóná ni, ó máa bá tiẹ̀ jẹ́ ni. Mo sọ pé ó ti ya wèrè, ò lọ́rọ̀ gbọ́. Ìwọ wèrè yìí.
I love you. And I can never leave you. I love her so much.
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Lábí tó fi dógún à ń da omi lé rẹ̀ ní lórí?
I don't know.
Don't know?
I don't You see, I love Labi.
I know.
I too love her. Mo love her débi pé mo ti ń ní problem. Ọ̀rẹ́, mo ti ń ní ìṣòro. Ah, guy, nǹkan kan tí ń ṣe heart mi. Like seriously, I'm dying. Ọkọ tí ọba yẹ pé èèyàn orí kankan ṣe máa tó yẹ pé kẹyọ kan lè yà ọ̀rọ̀ every minute. Èèyàn máa tètè ní problem. Mi mọ nǹkan tí mo ṣe fún initially. Mo dẹ̀ gbé fóònù mi, mo bẹ̀rẹ̀ sí pé mo rí pé ó change sí mi, mo ń bẹ̀ kó gbọ́. Mo send text message sí the same thing. Mo send message sí lórí WhatsApp. Mo DM ẹ̀. Inbox ẹ̀ náà mo tún ṣe the same thing. Ìgbà tó lọ máa ní kí n fojú kan tí mo bẹ̀, tí mo kò máa gbọ́ tèmi pé tá a bá ti fojú kojú báyìí, omi ló dà lé mi lórí, ó yẹ̀yẹ́ mi. Wò ó, mo tẹ́ mi jẹ́ nǹkan kan mọ́.
But ṣé ìyẹn ló wá warrant kẹ́ máa da omi léra yín lórí? Ọ̀rẹ́, women are like shadow. You follow them, they run away from you. You get back from them, they run after you.
Then, what do you suggest I do?
Oh, suggest indeed. Well, the ball is in your court.
Yes, sir.
Ṣé o mọ̀ pé nǹkan kan rò mí lójú ṣá?
What could that be?
Okay. Mo wo Lábí àti Bíyì, gbogbo yẹn ṣe síra wọn. Kí ni reason tí Lábí ṣe lè máa treat Bíyì bẹ́ẹ̀? Tó máa máa ṣe anyhow sí i, tó kàn máa máa bá sọ̀rọ̀ anyhow, act anyhow sí i. Why? Why? Does that make sense? See, B is my friend. We've been together for years. Mo lè mọ nǹkan tó wà capable of. So báwo lobìnrin kan ṣe kàn máa wá tó kàn máa bá pàdé mi sọ̀rọ̀ anyhow, tó máa máa ṣe sí anyhow, to the extent pé ó da omi lé lórí ní public, tó disgrace ẹ̀? Does that make a sense? Ṣó fẹ́ sọ ọ̀rẹ́ mi dáa ìdí ni?
Ọ̀ní, wo ó bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kíyàn wádìí ohun gbogbo dájúdájú. Ó dẹ̀ di tó ń ṣe òtítọ́ mú.
That's the reason why I'm asking you.
Ọ̀rọ̀ Uncle B àti Labi ó gba sùúrù o, and ó dẹ̀ yé Labi gbogbo bó ṣe ń behave sí wọn.
Sórí o ò tí ì lọ sí point tí mo fẹ́ kó lọ. Nǹkan tó fà tí Lábí tó dàbí ìgbálẹ̀ yẹn tó fà tó fi wùwà bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ ẹ̀mí ìgbálẹ̀ náà pẹ̀lú òun náà wọ́n jọ rí bàkan náà. Àmọ́ kí ni reason, kí ló fà á?
Okay o, Labi ní Uncle B yóò lè perform sexually dáadáa.
Kí ló máa ń ṣe èèyàn obìnrin náà? Kí lè rí báyìí náà? Kí lè tẹkùn láìkẹ́ kàn máa parọ́, ẹkùn máa fọ́ọ̀mù rọ? Wá! Ọmọ èmi ọmọ pé mi street lèmi, èmi ò wá òkè. Àwọn tó bá máa parọ́, bá jọ máa parọ́ orú rọ́bẹ̀ kò yẹ kó gbé wá sọ́dọ̀ mi, mọ̀ pé máa fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, máa jẹ́ kó mọ èyí tó jó òtítọ́ ọbẹ̀. Wá lè máa kọ́ ọkùnrin ò mọ̀, ọkùnrin ò mọ̀, bí yìí ò mọ̀ bó ṣe ń ṣe normal pẹ̀lú obìnrin. Èmi lè máa ṣọmọ, ọmọ kí mi ò parọ́. Mo lè máa ṣọmọ, mo lè máa kí n máa ṣe anyhow. But ọ̀rẹ́ mi, òun lè jẹ́ ntú kó má ṣọmọ. Àìbọ̀ mo mọ̀ wípé ó mọ bó ṣe máa handle obìnrin sexually. Ah, bí yìí tó wò yẹn, ah, ó ní ẹran kan, ẹran yẹn àdúgbò wa ló wà lébùté mẹ́ta, Ràmú ló máa ń pè. Ràmú máa ń kàn. Ah, Ràmú lè wo, ó lè kí ẹlẹ́fàǹtì dúró, Ràmú máa kàn pa. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ bí yìí ṣe jẹ́ o. Ọ̀rọ̀ bí mi ìfẹ́ mọ̀, mi ìfẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ tóbi tó, á fọ̀pa, á máa ké ni. Àwọn àti abọ́sì àwọn abọ́sì bọ́ sí kí ló ń porúkọ ẹ̀, lábí lẹ́lẹ́gbẹ́ yẹn tó dàbí ìgbálẹ̀ yẹn. Wo mú nǹkan mi sọ tó bá ní nǹkan lóòótọ́ ọ̀rọ̀ bá sọ fún mi, má sọ nǹkan kan mọ́.
Wo wo, ìwọ ló mọ̀. Tó bá mọ̀ pé o fẹ́ confirm, ó lè pọ́n Uncle B fún ara wọn.
Ṣé èèyàn máa ń béèrè ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé o fi hàn pé ó make sense kí n bí?
Ìwọ dẹ̀ ló mọ̀.
Èmi máa bí. Kò sí wàhálà.
Ó ga ọ, báwo dẹ̀ ní boyfriend ẹ báyìí?
Ah, adúpẹ́, ó ti ń change.
Change? Ṣé change ló pè bẹ́ẹ̀ yẹn? Ah,
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Ẹ ọ̀rẹ́, báwo wà ní o ṣe ṣọ̀rọ̀ Uncle Ládé sí?
Ọ̀rọ̀ ẹ̀ wà bó ṣe wà náà ni. Ṣèbó sọ pé ó ń parọ́ ni?
Yes.
Ṣèbó sọ pé ó ń pretend ni?
Yes.
Ó ń ṣe díẹ̀díẹ̀ nílé.
Yes.
Ó ń ṣe gbùgbùgbùgbù níta. Sí wàhálà, sí wàhálà. Game kékeré kan ni mo kàn máa play fún.
Game.
Yeah, game.
Kí ló ń fa ẹlẹ́rìn yìí?
Ó lè mí jàre.
Bíi mo bad gan. Ah, ó kàn ń jí mi sọ́tún, ń jí mi sósì ni. Gbàtà fi máa dórí karùn-ún báyìí, ẹ̀mí mi ti fẹ́ pin. Kí ló dé? Ṣàtọ̀ ẹ̀ ṣìnà fi bí ẹ ni.
Baby, ó fuck up o. Ó dẹ̀ ń ṣe nǹkan tó ń bí mi inú, tó ń bà mí inú jẹ́.
Kí ni mo ṣe?
Ó mọ̀ pé òun try láti sọ pé mi ò mọ nǹkan kan ṣe nìyẹn. Because mi tí ṣe anything. Ọlọ́run ẹlẹ́dàá ń bọ̀. Okay, you see, do you know Alexandra?
Yes now.
Abolore, Adégbọlá, Adigun, Alápò méjì, ọmọ Ajífọlá Jífọlá.
Yeah.
We are very, very close. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Àwa ń ṣeré lọ́wọ́, obìnrin kan wá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Torí ẹ̀ ní Nice fi wọ studio tó lọ kọ, kí ló orúkọ track yìí o, tó kọ pé ó rẹ̀ mí tì àfi bí ẹṣin, èmi gangan ló kọ fún. Ah, mo ń ṣeré.
Really?
Kò sí style tí mi lè fi ṣeré. Kò sọ́nà tí mi lè gbà fi ṣeré. Kò síbi tí mi lè wà tó bá ká mi mẹ́gbẹ̀ẹ́ TV. Má yẹ kí n sọ yẹn. Do you know One Corner?
Yes now.
Àwọn ọmọ tí kàbọ̀dé náà máa ń ṣe yẹn. Kò lè kémi máa bí fan kí wọ́n máa gbé fan kí wọ́n máa lè dùn náà. But tó bá yẹ pé orí fence la jókòó sí tí kìíní ìbá fi wù mí ṣe, mo lè ṣe 17 rounds tá ní jábọ̀.
Really?
For real. Tó bá yẹ kó fẹ́ believe, ọ̀nà ìṣòro burúkú. Wàá padà sí wọn kó ti ṣáwà tẹ́lẹ̀. Wàá ṣe wàá padà máa lọ fọbẹ̀ fọbẹ̀.
Àsọkú sọ bẹ́ẹ̀.
Màá sọ bẹ́ẹ̀ torí wà lọ lu tèmá wá yabẹ̀ yabẹ̀.
Aláyéláyé, ó fẹ́ pa mí ni.
Mi gbọ́ tó sọ. Dídé jàre.
Ó fẹ́ pa mí ni.
Ọ̀ọ̀ ìgbà bá ìjà.
Àwọn máa bá jà, ó sì rẹ̀ mí. Ó sì rẹ̀ mí já.
Baby, baby.
Kò mọ nǹkan kan ṣe òṣì ní, kò mọ nǹkan kan.
Àǹtí, ẹ wo bí yìí tèmi lọ báyìí, mi ò pọ́n lẹ́yìn ròyìn o. Bí yìí eléyìí ń kọyàn, ó ń kọyàn pa gidi. Ọmọ eléyìí ó ń jí mi gidi ni, ó jí mi sọ́tún, tó ń jí mi sósì ni.
Kí ló sọ? Bí yìí wò.
Bí yìí kan náà, tó bí yìí tèmi mọ̀ yìí, eléyìí ń kọyàn ni o.
Má parọ́ fún mi, má dẹ̀ tán ra ẹ̀. Má tán ra ẹ̀, bóyá àwọn náà wà nínú àwọn obìnrin tó yẹ pé boyfriend wọn ₦10 ló máa fún wọn. Tó bá dé tàbá ní 1,000 ní baby fún mi, 2,000 ní baby fún mi, meanwhile ₦100 ní baby wọn fún wọn lé. No, o ní láti cover it up. Mo mọ̀ bí yìí dáadáa, mo mọ̀. Má bá parọ́.
Àǹtí, ṣé nǹkan tí mò ń sọ yìí ò yé yín ni? A ní bí yìí eléyìí ń kọyàn pa gidi ni, ó jí mi gidigidi ni. Gbà tó fi máa dánwó karùn-ún báyìí, ó ti rẹ̀ mí, ẹ̀mí mi ti fẹ́ pin. Bó ṣe wà yẹn gan, èmi gan rò pé mi máa lè filẹ̀ mọ́ o. Orí ọmọ bọ̀bọ́ yẹn dùn mẹ́n.
Kí ló sọ?
Mi ì lè filẹ̀ ni, bọ̀bọ́ yìí dùn gidi.
Hey! Olúwa o.
Ṣé tí ń bínú ni?
Ah, no, inú òbí mi. Èmi kẹ̀, inú bíbí kẹ̀, inú òbí mi. Bí yìí ni, ó yà mí lẹ́nu ni.
Ó ní.
Ah, mi mọ, ọ̀rẹ́ mi kan náà ló sọ fún mi.
Okay, àǹtí, èmi á rí yín later.
Okay, okay.
Yes, ma.
Bí yìí. 1, 2, 3, 4. No, kò possible bí yìí kẹ̀. Bí yìí kẹ̀.
Bámbọ̀.
Yes, dear.
Bámbọ̀, ibo ni gbogbo aṣọ mi wà?
Èmi fi pé àwọn aṣọ yẹn ti dọ̀tí ni, àti tí dry cleaner kó wá àti tó dọ̀tí tó wà nílé gbogbo ẹ̀ àtàwọn boxers ẹ̀, mo kó gbogbo ẹ̀, mo soak ẹ̀ sínú washing machine.
O kó aṣọ tó dọ̀tí sínú washing machine pẹ̀lú ìtì dry cleaner kó wá fún mi, o kó sínú washing machine. Àbáṣọ tó dọ̀tí nìkan ló kó sínú washing machine, èwo níbẹ̀?
Ẹ mo kó sí washing machine ni, so wé àbí torí kò yé mi, kò yé mi rárá.
O kó gbogbo aṣọ mi sínú washing machine.
So ó lè dùn ẹ́, ó lè ka ẹ lára kó ka ẹ níṣan nítorí pé wọ́n fẹ́ gbọ́n mi tí mo tọ̀ lánàá sí i, ó fi títí ẹ, ó fi dá mi dúró, ó jẹ́ kí n lọ bí iṣẹ́ gbà tó kúkú jẹ́ pé 60 seconds náà ní ẹ́ ẹ̀yà Ìyà, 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 àwọn bá rere.
So òun sọ fún mi pé payback ló ṣe fún mi, àbí?
I have to pay back.
O pay me back lórí nǹkan tí mo ní agbára lé lórí ló fi pay me back. Ṣé obìnrin ni ẹ́? Ṣé obìnrin ni wọ́ yìí ṣá?
Ṣé o sì lára yín?
Tí wọ́n bá ń pe obìnrin gidi, ò gbọ́dọ̀ dáhùn because olórí burúkú obìnrin ni ẹ́. Obìnrin tó fi ṣépè fún obìnrin ni ẹ́. Obìnrin tí ò wúlò, obìnrin tí ò gbọ́dọ̀ máa bá ọkùnrin gbé ni ẹ́. Kí ló ṣe ẹ́ náà? Kí ló mú ẹ? Kí ló ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
Kí ló fẹ́ ṣe?
I swear to Almighty God, tó bá tún lanu sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, mo fi ọlọ́ọ̀ṣẹ̀ lẹ́yìn, tó bá tún lanu sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, màá lù ẹ̀, màá lù ẹ̀ pa níbi kan kì í ṣe wọ́n nítorí ẹ̀. Kí ló ṣe ẹ́? Orí ẹ̀ dàrú ni. Ó ṣí ẹ̀rẹ́ ni. Ó máa ṣọ mi, ó lọ kó sínú wọ́n ṣe máa ṣe aṣọ ẹ̀ṣẹ̀ fún mi. Ó ṣí ẹ̀rẹ́ ni. Tí bá tún gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu ẹ̀, màá la orí ẹ̀ mọ́ gírí. Ìwọ ìyàwó ṣì burúkú yìí. Mo ṣe mistake lọ́jọ́ tí mo pàdé ẹ̀. Ìyàwó yìí.
Sister, ṣẹ́rí, mo pè yín wá síta wípé mi ì fẹ́ kí ọkọ mi gbọ́ nǹkan tí màá ti ń jọ fẹ́ sọ ni. It's about my husband.
My brother.
Your brother has changed.
Why?
As in, I don't know. Nǹkan tó tẹ̀ wá bà mí lẹ́rù jù nígbà tí lọ́ọ̀yà ẹ̀ pè mí. Ó ní ọkọ mi ti lọ sí court láti lọ file fún divorce letter.
Oh.
I was like, why?
Tó tó yẹn ni.
Àǹtí ojú bẹ́ẹ̀ lọ́kọ mi sọ fún mi pé òun ò fẹ́ mi mọ́.
Ah. Sister Bambo, ẹ̀yin ni màá bẹ̀ pé kẹ́ take it easy, okay? Bọ́dá mi ò ní divorce yín. Eh? But kò yẹ kó tó gbogbo eléyìí now, divorce or no divorce. I know you love my brother and he love you as well. Sister Bambo, it's okay.
I can't leave my husband for anybody. I can't.
Your husband is not going to leave you, okay? Sister Bambo, èmi máa bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀. Tèmi náà bá dẹ̀ tún délé ńsìn, máa sọ fún mọ́mì pé kó bá wọn sọ̀rọ̀. Ṣó ti yé yín? Mo ní nǹkan tí mo fẹ́ bá mọ́mì ṣe, ẹ jẹ́ kí n tètè máa lọ. Share up.
Ṣé àyìn àbíbò mi o? Ayé ni à. Ọlọ́run ó ṣe wò ó. Yìí ń bọ̀ wá o. Ẹ wọlé wá. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé o. Ẹ wọlé, ilé ń jó o. Ilé ń jó ní, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Ẹ kú rìn. Ẹ káàbọ̀. Èmi ni Ọlọ́run ní ẹ tètè wá o. Wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ o. Láti jẹta wọn ti bẹ̀rẹ̀. Nígbà mo sì yọjú sí wọn jẹta, ìgbà tí wọ́n fún mi, ojú mi ń ṣáná ní wàìwàì. Torí ẹ̀ mo ṣe tètè ní kẹ́ tètè wá yọjú sí wọn o. Ẹ dákun, ẹ ṣàánú mi o.
So mí pé rọ́kàn mi àti ìyàwó ẹ̀ tuntun jà.
Wọ́n tó ti bẹ̀rẹ̀ gidigidi ní o. Ẹ ṣeun o, ẹ kú rìn. Ọlọ́run bá yín yanjú ẹ o.
Mi ò ṣe mọ́ because mi ò lè wá jẹ́ kẹ́mi mi pin níbi tí mo pàdé yìí, ó ti sú mi. Ṣé o pépà tó wà nílẹ̀ yìí, divorce letter wa ló wà níbẹ̀.
Jẹ mọ́, jẹ mọ́, ti tú mi, mi jẹ mọ́. Look at yourself. Òbí ṣe ń wò ẹ́, ẹ́ òbí ṣe ń wò ẹ́ tó ń sọ̀rọ̀ tó kàn ń jábọ́ tó ń ṣe bó ṣe wọ̀n ẹ́. Ó bọ́ sí i, jẹ́ kí sáré bá ẹ sọ̀rọ̀. Sórí igi eléyìí ò dáa, àyànná. Tọ̀hún ò dáa, àyànná. Ewu lámọ̀ tó fẹ́ ṣe oúnjẹ jìnnà. Àbí tá a bá ní pé ká wo bí ejò bó ṣe gùn tó la ṣe fẹ́ fi dá iná ẹ̀, a máa dáná sunlé. Come, you don't need all this.
O ní láti máa bínú kókò máa tó máa kó máa bínú òkè torí pé ìyàwó ẹ̀ ṣẹ̀, ó ṣe nǹkan tó dáa fún ẹ. Ó wá sọ pé o the next thing is o fẹ́ divorce ẹ̀. O gbé ìwé wá, o ní ẹ signature ló kù, kókò sign, tó bá ti sign, everything is done. I'm sorry, you're not a man enough. A good and strong man will never acted the way you just did. Jóná jẹ́ ìbìrì kan lọ́wọ́ ẹ̀. Ṣó ká ṣó ṣèrànù?
No.
Thank you. Àbò kárí pé òkè o, ọmọ yìí o, ó fi nǹkan kan, ó rà orúkọ ẹ̀ síbi kan, àbò fi picture ẹ̀ síbi kan, àbò fi nǹkan sóúnjẹ. Ṣó kárí?
Not at all.
So what are you talking about? This woman loves you. Ó nífẹ̀ẹ́. Tí yóò bá nífẹ̀ẹ́ ni kò ní ever má bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn. Ó love ẹ ni now. Yeah, she has a good heart for you. Ló ṣe ń bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Tí ò bá rí bẹ́ẹ̀, kò ní máa bẹ́ẹ̀, kò ní máa sọ pé ẹ kìnnì kan kìnnì kan, ẹ ọkọ mi o, ẹ ìgbà kan àwọn kan, torí pé ó nífẹ̀ẹ́, ó dẹ̀ nífẹ̀ẹ́ dénúdénú ni. Mélòó mélòó obìnrin kò ní care because nǹkan tóun náà ń ṣe, ó mọ̀ pé wọn gbọ́dọ̀ kóun mọ̀ díẹ̀. Ìwọ wá rẹ́ni tó care fún ẹ, tó nífẹ̀ẹ́ dénúdénú, dọ́kàndọ́kàn, ó ń jà. Obìnrin tó bá ti ń jà lórí ọkùnrin, ah bọ̀bọ̀, is love o, tí ò ní nǹkan mi nu o, ó nífẹ̀ẹ́ dájúdájú ni. Ó ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, òun náà ó ṣàrí lórí ìkúnlẹ̀, torí ẹ̀ làwa náà ṣe wà bíbá. Just pardon her, kò let her go. Ṣé irú àwa ìlú fẹ́ máa àwa wà òkè ṣùgbọ́n káwà lórí àwa gan, àwa gangan ló ń pè láwọn ọmọ tí kábọ̀dì ó ti yẹ, but àwa yìí, àwọn ọmọ tó jókòó tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, bó ṣe wà yìí, mo ò lè fi wọ́n ṣeré because bó ṣe wà yẹn, ó tolerate mi gan. And mo dẹ̀ wò ó pé èmi tí mo ti wọ ẹkún, tí mo ti wọ sàmù, ta ni mo lè fi gbé sílé tó lè jẹ gẹ́gẹ́ bí aya mi? Òun náà ni, because kò síbi tí mo fẹ́ lọ. She loves me so much.
Oh, bọ́dá mi rọkàn, ẹ mọ̀ pé Àǹtí Bambo ó love yín, eh? And between you and I, I know that you care for her. Yes, ẹ wo ọ̀rọ̀ wọn dè ti dọ̀rọ̀ kólókóló ta so má já lọ́rùn ni, ajá ò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni kò gbúdọ̀ sọnù. Yes, ó dẹni téèyàn bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, á fi tòsì fà á mọ́. Kò tí ì wá ń ṣe ọmọ lásán sí yìí o, ìyàwó gan tó bá fọwọ́ ọ̀tún bá wí, fi tòsì wọ́ mọ́ra padà.
Wo títí ẹ ò ní bàjẹ́ wọ ọmọ yìí, o gbọ́ nǹkan táàbùrọ̀ ẹ̀ sọ, ọmọ kékeré, o bó ṣe ronú ẹ́.
Ṣẹ́rí, ẹ̀dẹ̀ máa wo thinking mi ni mo ló fún mi ní problem báyìí, because I used to think that pé bẹ́ẹ̀ ṣe máa ṣe sí ọ̀rẹ́ mi náà lọ́kọ mi náà máa ṣe sí mi, so I just had to cut it down before kó tó di pé ó máa get out of hand ni. I'm very sorry.
Shuri, you can see now, she's comparing my own home to your home. I am a married man. Tẹ́yìn ò dẹ̀ tí marry.
I'm almost fine.
So nǹkan tí mò ń ṣe nílé mi, òun ló fi ń judge nǹkan tẹ́yìn ń ṣe nílé tí wọ́n nílé ẹni láti máa ń jẹ́kùté onídòdó. Nǹkan tí mo bá ń ṣe nínú ilé mi, inú ilé mi ló yẹ kó wà. Kò yẹ kó lè gbé nǹkan tí mo bá ń ṣe nínú home mi lọ síta kó lọ máa fi compare nǹkan táwọn ẹlòmíì ń ṣe. It's not done. Ó dẹ̀ péré lóbìnrin gidi, ìyàwó gidi.
Lóòótọ́ ló sọ ọ̀rẹ́, àmọ́ Yorùbá ní tí èèyàn kan bá ń ṣe bí ewúrẹ́, èèyàn kan máa máa ṣe bí àgùntàn ni. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé ọkọ ló lórí aya. Ṣé wàá rí ọ̀nkú rọ́kàn tó rí yẹn, èèyàn dáadáa ni wọ́n. Ìwọ gangan ni sùúrù ẹ̀ ò tó. And Ẹ̀míọ́lá ti tèmi, Ẹ̀míọ́lá tàná ló sọ yẹn o, because Ẹ̀míọ́lá tèmi ti change.
Yeah, I'm not a changed person. You see, let me tell you something you don't know. Hmm? Sórí obi tó ti ṣe mistake, o ní pé o feel pé bí mo ṣe ń ṣe lọ́rẹ́ mi ṣe ń ṣe. Mo ò lè sọ pé ọ̀rẹ́ mi dense ni, sorry to use that word. Òun gentle. Lára wa táwọn máa ń kóra wa kiri mi, mo yá wèrè jù wó. Mo wà òkè àtọ̀, mo ń calm. Ọlọ́run wá kẹ́ ẹ orí ọkọ tó calm pẹ̀lú ẹ. Kọ́lọ́ imagine pé irú mi ló lọ fẹ́ ló lọ bá ṣe gbó yẹn. Bó àti máa lura pa. Ó máa lọ máa padà wá náà because nǹkan tó máa mú ẹ tó ní fi lọ wà. Ó ò ní lọ wá máa lọ wá máa bọ̀ ni. O ti understand? So you need to be very very calm. Like this woman, she loves me so much and she tolerated me a lot. Eh? Bó ṣe wà, mo ò lè filẹ̀, mo filẹ̀ tì. Ó ṣe wọ́n pé okay, I'm gonna spend the rest of my life with you. So súnmọ́ ọkọ ẹ̀ kò súnmọ́ kò fà á mọ́ra. Ìyàwó mi bó ṣe wọ́n mọ bóyá máa ń mú mi. Tàbádẹ̀ ti wà báyà máa settle ọ̀rọ̀ amicably náà ní. So ẹ̀yin náà ẹjọ́ settle amicably.
Táwọn àgbàlagbà méjì bá jókòó tó bá ń sọ, ọmọ kékeré máa wọlé lọ. Go inside. Come on, go.
All right, so bye bye.
Alright.
Jẹ́ kí n mọ kí ló máa bí mi.
Wọ́n ti kàn án ìyá.
Ẹ́ wọ́n ló máa jẹ́ kí.